Ní báyìí o, ẹ̀yin ọmọ Yorùbá, ogun ti wọ̀lú. Ogun tí àwọn Yorùbá sọ wípé àwọn ò fẹ́ jà yẹn, kó má lọ di wípé ogun náà ni wọ́n máa jà tipátipá, because bó ṣe ń bá ṣe ń bá lọ yìí, táwọn èèyàn ń dákẹ́ tí wọ́n sọ̀rọ̀, ogun ti wọlé o. Ogun tí ẹ fẹ́ jà, tẹ́ ẹ̀ sọ pé ẹ wo, ẹ jẹ́ ká máa wò kan tó ń ṣẹlẹ̀, ká wo bóyá fẹ́ lọ, kó má lọ di pé ogun náà tipátipá lẹ ó fi jà o. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, táwọn kan ń dákẹ́ tí wọ́n sọ pé kò sí nǹkan tó kàn wọ́n, táwọn kan ń pariwo restructuring, táwọn kan ń sọ pé bó ṣe ń lọ yìí, ẹ ṣèbí kò ń ṣe pé kinní ọmọ ni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ẹlòmíì, táwọn kan lọ ń gbọ́kànlé àwọn kan. Ẹ̀yin ènìyàn wa, Bàbá Bọ́lá Ahmed Tinubu ti jáde síta o. Ó dẹ̀ ti sọ̀rọ̀ pé òun ò ní pé kí anybody vote fóun lórí torí Yorùbá o, pé gbogbo èèyàn lòun jà fún báyìí o, kò ṣe torí Yorùbá nìkan o. Ìwọ tó bá lọ vote fún mi pé torí pé o believe pé èèyàn ẹni Yorùbá kan ló fẹ́ wọlé ló ṣe vote wa, on your own ni o, according to nǹkan tí bàbá Bọ́lá ààrẹ Tinubu sọ. Now, olóyè Sunday Igbòho ò sí ní Nàìjíríà, kò sí nílé. Gbogbo àwọn Fúlàní sìn wọ́n wá di alágbára. Gbogbo àwọn Fúlàní wọ́n wá ń ṣe bó ṣe wù wọ́n. Gbogbo àwọn Fúlàní wọ́n wá ń pa àwọn èèyàn bó ṣe wù wọ́n, wọ́n ń gbórí wọlé bó ṣe wù wọ́n, wọ́n ń ṣe yánmayànma. Ẹ̀yin ènìyàn wa, ìdí tá fi ń pariwo rèé o pé Yorùbá Nation ló lè ṣe. Ìdí tá fi ń pariwo rèé o pé kí olúkálùkù kan lajú, ká gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan lajú, because ogun tí àwọn ọmọ Yorùbá ń pariwo pé àwọn ò fẹ́ jà, kó má lọ di pé tipátipá ń sìn ni wọn yóò fi ja ogun náà. Alright, my brother, my sister, you welcome back onto this channel. Well, this another strong one reaching us, still on the matter. Yoruba Nation no going back. Exactly what it is, exactly what the people are talking about. Yeah, so right now a lot of things have gone wrong, my brother, my sister. Either we like it or not, this is happening. Either we like it or not, we need to wake up. Either we like it or not, we need to follow up with what is going on. This set of Fulani people, we have seen a video whereby they are now coming in their numbers through the boat. They are not even passing through the road again, through water. That's where they are crossing it. Now it has shown that they have gone out there to bring in more of themselves. They have seen it that as far as that country is concerned, they don't have security. We can enter as we like. My brother, my sister, this is so disheartening. You can never try this in Ghana. You cannot say you want to go into Ghana anyhow. But look at what is happening in our country. Simply because the leaders, the people that are saddled with the responsibility to secure our land don't care. They don't care about us. No, a lot of people made it, they talked about this fact not quite long, that if you are out there, you are relenting or you are believing that you have one president somewhere, you are believing that you have one governor somewhere, you are believing that you have one senator somewhere that will protect you, my brother, my sister, you are on a long thing, because this set of people don't care about you. The only thing they care about is themselves. Paddy paddy government, na selfish government be this. That is why dem dey kpai people up and down. That is why many people dey kpai up and down. Nothing wey be say dem fit do. The only thing wey dem go dey tell you be say we are so sorry about what has happened. Another thing wey you go dey hear be say we condemn the act after all those things don happen. This is to tell you that this set of people are not ready to save anybody. That is why we are always saying that anybody that is still shouting one Nigeria, that person is a very wicked person. If you are still shouting one Nigeria, that is one Nigeria that will save us, that person, run away from that person. If you hear somebody close to you shouting one Nigeria, pé one Nigeria ló lè gbà wá, ẹ sá fún ẹni náà, ẹ sá fún irú ẹni bẹ́ẹ̀. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ká ní pé olóyè Sunday Igbòho wà ní Nàìjíríà, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò lè ṣẹlẹ̀ láyéláyé. Now, a ti wá ń pariwo síta, kí ló dé tí wọ́n fi lé olóyè Sunday Igbòho kúrò ní Nàìjíríà? Kí ló tó fi jẹ́ pé gbogbo àwọn Fúlàní yìí wọ́n lé olóyè Sunday Igbòho, wọn fẹ́ kó padà sí Nàìjíríà? Kí ló tí ẹni tiwa ta pè ní ọmọ Yorùbá? Because àwa náà la sọ láti ilẹ̀ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Now, a ti fi ilẹ̀kẹ̀ sídìí ọmọ tiwa. Kí ló wá jẹ́ pé ọmọ tiwa fi wá gbà bọ̀dẹ̀ tiwa báyìí? Because nǹkan táwa yìí ń sọ ni pé Buhari ò lè wà lórí ipò kó wá sọ pé kán lé ọmọ Fúlàní tòun kúrò nínú ìlú. Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ láéláé. Gbogbo wa la rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí àwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn nílùú yìí, tó ń pa àwọn èèyàn tí nígbà tí Buhari jẹ́ president ńgbà yẹn, tí wọ́n ń pa àwọn èèyàn lọ́tún, tó ń pa àwọn èèyàn lọ́sì. Kí ló ṣẹlẹ̀? Ṣèbí Buhari pé gbogbo àwọn tó ń mú yẹn pé kán má pa wọ́n, pé wọ́n máa repent, in fact repentant ni wọ́n, Boko Haram nígbà yẹn. Ẹ̀yin náà ṣáà rí bóyá ń lọ, tó ní kán má fọwọ́ kàn wọ́n, tó tún rán wọn lọ sí rehabilitation center, tó tún package wọn, tó tún kó wọn wá kán wá join ní Nigeria Army. Bọ̀ kí ló wá ṣẹlẹ̀ pé àwa ti wa pẹ̀lú gbogbo bá ṣe pọ́nra wa lé pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sídìí ẹlòmíì, kí ló wá fi jẹ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu tún wá gbà fún wọn láti lé olóyè Sunday Ìgbòho kúrò ní Nàìjíríà? Nítorí pé gbogbo wa la mọ̀ pé tí olóyè Sunday Ìgbòho bá wà ní Nàìjíríà, gbogbo àwọn Fúlàní tó ń gborí wọlé, tí tó ń yọ̀, tó ń gallivant, tó ń ṣe bó ṣe wọ́n yìí, wọ́n bí wọn kú kán gborí wọlé, wọn ò ní dán wò láyé tí wọ́n wá sẹ̀. Gbogbo ìgbà tí olóyè Sunday Igboho fi wá ní gbogbo time ẹ̀ tí wọ́n ṣe ìtòkú ìyá ẹ̀, ní gbogbo àwọn Fúlàní, ẹ lè gbọ́ pé wọ́n jíyàn kan gbé níbì kankan. Gbogbo wọn, wọ́n pa rọ́rọ́ ni. Gbogbo wọn, wọ́n sá dànù ni. Àwọn ti rí i pé tí olóyè Sunday Igboho bá wà, àwọn ò ní lè ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Then kí ló wá jẹ́ tó tún wá fà á tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tán fi lanú lẹ̀, tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní wò, tán dẹ̀ fi lé olóyè Sunday Igboho kúrò nínú Nàìjíríà, tán fi lé olóyè Sunday Igboho kúrò nínú ilẹ̀ Yorùbá? A ti pariwo sọ́tún, a ti pariwo sósì, kí gbogbo àwọn àgbààgbà wa kí wọ́n pariwo síta kán dá olóyè Sunday Igboho padà sí ilẹ̀ Yorùbá, nítorí pé gbogbo táwọn Fúlàní yìí ń ṣe kò ń ṣe nǹkan gidi rárá o. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí gbogbo wa ká lajú, ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ yìí kò dáa o. Kí olóyè Sunday Igboho bá bàbá ṣe ṣe ni gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ló dé tí kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ síta? Kí ló dé tó fi jẹ́ pé kò sẹ́ni tó fẹ́ fẹnu sí kínní? Instead, ọ̀rọ̀ national anthem ló ń sọ kiri. Ṣé national anthem la fi máa gbára wa ńlẹ̀ Yorùbá? Ṣé national anthem yìí tán bá ti kà á tán, àwọn Fúlàní máa kúrò ńlẹ̀ Yorùbá ni? Because kò yé wa báyìí. Tó ń pariwo national anthem lọ́tún, tó ń pariwo national anthem lọ́sì, at the end of the day, wọ́n ń pa àwọn èèyàn ni. Àwọn Fúlàní gan ń wọlé, wọ́n máa wọ̀ wípé irú àwọn èèyàn wo lélẹ̀. My brother, my sister, this is not supposed to be happening at all. This is so disastrous. My brother, my sister, everybody needs to wake up. All the Yoruba monarchs, all the elders of Yoruba land, we have said it times to that number. This is the time you people are supposed to wake up, because now we are talking about how we are going to be freed. They are telling us about changing of a national anthem. Is it the national anthem that will send all these Fulani away from our land? Is it the national anthem that will put food on our table? Because I don't understand what this set of people are into right now. I don't understand what they are up to as we speak. The same war that you people are running from. Àdúrà tá à ń gbà ni pé kó má lọ jẹ́ pé at the end of the day, ogun yẹn náà gangan lẹ ẹ̀yin lẹ́ máa tètè gbẹ̀yìn wá jà. Kí ogun náà kó má bàa lè jà ni a ṣe ní kí gbogbo yín jáde síta, kí everybody tú yáyá kan tú yàyà, ká kọ́kọ́ dá olóyè Sunday Igboho padà sí ilẹ̀ Yorùbá ná, then ká wá mọ̀ nǹkan tá a fẹ́ ṣe. Àwa dẹ̀ mọ̀ pé tó lóyè Sunday Igboho bá fi lè wọlé, tó bá fi lè wọlé tán, àwọn Fúlàní gan mọ̀ pé wọn ò bí àwọn kú, káwọn tún padà wá sílẹ̀ Yorùbá. Kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kan fún olóyè Sunday Igboho ní agbára yẹn láti bá àwọn Fúlàní yìí jà, ẹ rí nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ rí nǹkan tó máa ṣẹlẹ̀. Now everybody needs to wake up, because the way the whole thing is going right now, it's unfair. The Fulani people are everywhere right now. They are coming in in boats, either you like it or not. Hey, my brother, my sister, this is something that we all need to wake up about, because as it stands right now, it is not making sense at all. Where are all our leaders? What is their problem? What is their problem? Why is it that they are not ready to support any good thing in this Yoruba land? It is negative, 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 simply because of peanuts. Simply because of peanuts. Owó tó yẹ pé tẹ máa gbà, tẹ máa ná, tó máa tán, at the end of the day gan, ẹ máa kú náà ni. So kí wàá ní gbogbo nǹkan tá à ń gbé sórí torí owó tẹ̀lé ń jẹ́ kán máa pa àwọn èèyàn lọ́tún, tó ń pa àwọn èèyàn lọ́sì?
Olóyè Sunday Igboho gbọ́dọ̀ padà sí Nàìjíríà. That is why I made it clear, all the Yoruba Nation youth, what is going on. Everybody needs to wake up. This is the time, because all these people are not relenting. They are not playing at all. They have gone out to call themselves that that country, it is a free country to enter. They don't even get a gate. You can enter at any time, and it's a lucrative business whereby you can come in and then buy them anyhow, collect their money and make it. Now they are jubilating coming in to that country. It's a shame that all these are happening. It's a shame where we have a working president. It's a shame that this set of people are now coming in and they are jubilating. Nobody is stopping them from entering into our land. It's a very big shame to all the elders, all the Yoruba monarchs. It's a very big shame. It has gotten out of hand right now. Nobody is coming out to see anything. Everybody is keeping mute. I don't know what their problem is. It's only the good Lord that will help us. Yoruba Nation, no going back. Exactly what it is, exactly what the people are talking about. What more can we say? Meanwhile, let me have your own take on this, my people, and remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. All right, thanks and God bless.